Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, àbí tó tẹ̀sí ń gbọ́ wa. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Ó tún ti zẹ̀ báyìí o lórí ọ̀rọ̀ Rotimi Daniels tó máa ń tú àṣírí àwọn wòlíì tí wọ́n máa ń parọ́, tó ń forúkọ Jésù máa ń operate lábẹ́ canopy 419. Eléyìí tó wá sí lágbára báyìí o, because lórí TikTok, àìmọye àwọn oríṣiríṣi wòlíì là ń rí lóríṣiríṣi tí wọ́n ń fi ohun threat oríṣiríṣi lẹ̀ fún Rotimi Daniel pé iṣẹ́ tó ń ṣe yẹn, kó lọ gbélẹ̀, ta ló bí ẹ̀, ẹ bá sọ̀rọ̀ bọ́. Àwọn alàgbà tó ń ṣe àwọn kinní náà, ṣẹ́yìn bá wọn sọ̀rọ̀ ni? Torí tí kinní yóò bá jáde, arákùnrin yóò ní máa jáde kó máa sọ, kò dẹ̀ sí ìtò ṣàròsọ́nú ẹ̀. Àwọn èèyàn ń pè ní reality lórí phone, wọ́n ń threaten life ẹ̀ every day lórí pé ó ń sọ̀rọ̀. Kí ló tẹ̀ jẹ́ kí Jésù jà fúnra ẹ̀? Ṣẹ́yìn làbúrò Jésù ni? Ẹ wò ó, oríṣiríṣi ohun la gbọ́ lóríṣiríṣi tí wọ́n bẹ̀rẹ̀ sí fi threaten Rotimi Daniel. Torí ẹ̀ ló ṣe wá pariwo lórí ayélujára pé ẹ jọ̀ọ́, ẹ gbà mí o, wòlíì Ezekiel àtàwọn ará CAC, àṣírí ńláńlá tí mò ń tú, ó dà kó ti fẹ́ kó bá mi báyìí o, wọ́n ti ń threaten life mi o, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ o. Torí eléyìí ti wá dojú ẹ̀ báyìí, torí táwọn èèyàn yóò bá pariwo síta, báwo lẹ ṣe fẹ́ràn wọn lọ́wọ́? Tó wá yá, a máa gbọ́ pé wọ́n ti gbé lọ sí prison, ó ti ṣe gbá àgbóhùn ẹ̀ mọ́, wọ́n ṣe bákan. Torí ẹ̀ lẹ́lẹ́ ń ṣe bọ́tà tó ṣe ní ẹ jọ̀ọ́, ẹ gbà mí o, ẹ̀yin èèyàn, please, ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu Rotimi Daniel.
Orúkọ tèmi ni Rotimi Daniel Awíkonko lójú ọlọ́rọ̀. Tí bàbá ọlọ́rọ̀ bá gbọ́, kí ló fẹ́ fi mí ṣe tó bá ṣàtijọ́ tọrọ? Eléyìí ni mo fẹ́ sáré fi ránṣẹ́ sí Mr. Ọládèjì Ezekiah yìí tó jẹ́ General Evangelist worldwide for Christ Apostolic Church. Kí n tó sọ iṣẹ́ tí mo ní fún wọn, ẹ jọ̀ọ́, ẹ gbọ́ àkásílẹ̀ yìí láti ọ̀dọ̀ ìkan lára àwọn tó jẹ́ ọmọ Mr. Ọládèjì Ezekiah tá à ń sọ yìí, kẹ́ ẹ rí irú àwọn tí ẹ̀ ń bí nínú àròlúwa tẹ́ ń sọ. Mò ń bọ̀, ẹ gbọ́ ná.
Ẹ̀kọ́ àtàrọ̀ sọ, ẹ̀kújọ́ mẹ́ta, ẹ̀kọ́ àná. Àkọ́kọ́, mo kọ́kọ́ ṣe ìgbìyànjú kí n rí ṣẹ́kẹ̀tì. Mo kọ́kọ́ ṣe ìgbìyànjú pé ṣé kí n rí. But sir, mi support anybody. Ṣẹ́kẹ̀tì mi support anybody. I didn't support you. I didn't support Baba Hezekiah. You get me? But this man, mo ti mọ̀ wọ́n nísìn. Mo ti pẹ́. Ṣẹ́gẹ̀t, mo ti mọ̀ wọ́n nísìn, mo ti pẹ́ gan. But I follow you on your page in YouTube and your Facebook. Do you get me? But mo wish ká jọ ríra ni. Do you get? But ọ̀rọ̀ yẹn ṣe ń hot in my body. That's why mo sọ pé kẹ́ fún mi nọ́mbà yín. Sir, this Baba Hezekiah is not, kò ṣe nǹkan fún yín o. Kò ṣe nǹkan fún yín rárá rárá. Anything, kò ṣe nǹkan fún yín. Ẹ bá ṣe wọn plan pé ẹ fẹ́ borúkọ ẹ̀ jẹ́, kò lè work o. She can't work, bro. She can't work. Ìbàdàn lèmi ń gbé. Do you get me? Kò lè work o. It's my father. Also, lè try pé kẹ́ ẹ wá bà orúkọ wọn jẹ́, kò lè work. Do you get? Kò lè work o. It's better pé kẹ́ ẹ jáwọ́ lórí pé ẹ ń sọ̀rọ̀ bàbá yìí ìná burú. It's better pé kẹ́ ẹ jáwọ́ lórí pé ẹ ní asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ àgbọ̀mọ̀ṣe máa ń porúkọ yín. I didn't know. Do you get? I didn't know. I didn't know. Do you get me? It's better kẹ́ ẹ release gbogbo ọ̀rọ̀ yẹn. Lórí ẹ rí pé mo DM yín for now báyìí. Ṣe you understand? Mo DM yín. Kò sí pé mo ṣe dùpẹ́ pẹ́ ṣe ọ̀kọ́ fún mi náà báyìí. Mo DM yín for now. Kò tó bá jẹ́ gbà tí ọ̀rọ̀ yẹn fi hàn lára mi nù. Bro, tàtà bá sọ nǹkan la máa sọ̀rọ̀. It's better yìí pé lẹ́yìn ọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ gbọ́ anything lórí ọ̀rọ̀ yìí. That's my nǹkan tí mo lè sọ nìyẹn. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn is not my pattern.
So get, àmọ́ tó o bá fi lè withdraw case yẹn sẹ́, o ò lè kọjọ́ ọdún èdè ìjáde láyé, o ò lè kọjọ́ ọdún yìí. Ó dùn mí pé jọ́dún wọn kọ́ rí ọ̀rọ̀ yẹn tí bàbá sọ fún mi, mi ì sì ń lé rárá ni tí mo fi padà rí lórí fóònù mi. Ọlọ́run, ìfẹ́ mọ́rú state tó wà, ìfẹ́ mọ́rú ẹ̀ tó bá jáde láyé yọ náà, irọ́ ni. Àmọ́ kò sí nǹkan táwọn òfin yìí ó ṣe pé afẹ́ pààyàn afẹ́, kò sí nǹkan táwọn òfin ṣe, kò sọ àlóògùn àṣẹ nǹkan kan lẹ́yìn Ọlọ́run irú tiẹ̀. Sóòrí tí owó rẹ ni owó rẹ tó ṣe rí, owó rẹ tó ṣe rí, owó rẹ tó ṣe rí. Èèyàn wà lọ́ máa lọ ṣe irun rádaràda sórí báyìí, owó èèyàn wà lọ́ máa báyìí, wọ́n á sọ̀rọ̀ rádaràda lẹ́nu. Sóòjú wúmà yẹn, nǹkan tó ló fẹ́ send ẹ̀ sóòjú wúmà yẹn.
Ẹ káàbọ̀ padà. Mo rò pé ẹ ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn tí bàbá yín tẹ̀ ń pè ní bàbá yín Ezekiah tí wọ́n kó kọ́ra. Ó wá sínú inbox mi lẹ́yìn ìgbà tó gba nọ́mbà mi tán, ó wá dúnkokò mọ́ mi, ó wá threaten mi. N tó bá fi lè mú Mr Ezekiah lọ sọ fún rú ẹ̀, mi ìfẹ́ mọ̀rú èèyàn tó jẹ́, torí wípé Elédùmarè nìkan ni mo bẹ̀rù, tó ní gbogbo ayé lọ́wọ́, tó ní gbogbo agbára lọ́wọ́, tó ní ẹ̀mí gbogbo wa lọ́wọ́. Kí wọ́n fi lè wá sọ fún irú ẹ̀hànnà àṣìírè rádaràda yìí, máa crop nọ́mbà ẹ̀ sóde ẹ̀ máa rí nọ́mbà ẹ̀ toró threatening mi ni. Ọlámilékan ló lóun ń jẹ́. N tó bá fi lè mú Mr Ezekiah sọ pé nǹkan báyìí báyìí, irú èèyàn wo ni arákùnrin jẹ́ sí Ezekiah? Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ fi méní méjì papọ̀ pẹ̀lú irú ọ̀rọ̀ tírú ẹ̀ ní ìwà sọ. Ẹni tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ó fi ọ̀rọ̀ lọ irú èèyàn báyìí tó wá sọ fún mi wípé tí mi ìbá jáwọ́ lọ́rọ̀ Mr Ezekiah, wípé èmi Rotimi Daniels ò ní rí òpin ọdún yìí. Mo wá kọ́ tiẹ̀ kọ́kọ́ fẹ́ béèrè, ṣé Jésù ni wọ́n fẹ́ fi pa mí ni tàbí wọ́n fẹ́ lo agbára òkùnkùn wọn? Mo fẹ́ mọ̀ ẹ́, mo fẹ́ mọ̀. Arábìnrin tá a dẹ̀ ń sọ yìí, ẹ mọ̀ pàdé mi lórí live video tí n máa ṣe lé àìpẹ́ yìí. Ẹ mọ̀ gbọ́ àkásílẹ̀. Tí àsìkò bá wá tó, arábìnrin fúnra ẹ̀ máa jáde, torí èmi ni mo sì ń dè lọ́wọ́ pé mọ́ tí ì jáde, torí wípé sórí nǹkan ń pè ní body of Christ ní Nàìjíríà ń sìn, it is body of bloodshed, body of bó o bá ọ̀pá òbù lẹ́sẹ̀ ni. Kí ni nǹkan tí àwọn pastors yìí fúnra wọn máa ń ṣe tí wọ́n bá fẹ́ gba ipò? A tó bọ̀ sí ìwọ tí ń allege pé nǹkan kan ṣẹlẹ̀ láàrin ìwọ àti irú Mr Ezekiah yìí. Mo rò pé ẹ̀yin náà ti fetí gbọ́. Inú mi dẹ̀ máa ń dùn tán bá dúnkokò báyìí, torí wípé láti 2019, 2020, àwọn tí bàbá Adébóyè náà ti dúnkokò mọ́ mi. Wọ́n láwọn fún mi lóṣù 2. Mò ń ṣe live video lọ́wọ́ lọ́dún náà lọ. Mo ní tọ́lọ́ yín yẹn bá lè pa mí bí mo ṣe ń ṣe live video yìí, kí ló dé tó fẹ́ fi mí lẹ̀ di oṣù 2? Tí ìbá yẹn pé bóyá agbára ayé lásán lásán tẹ́ ń lo, Elédùmarè jù yín lọ. Lára àwọn nǹkan tó tún send sí mi, màá mọ̀ play ẹ̀ fún wa lórí live video yẹn. So mò ń ké, mò ń sọ síta ń sìn wípé bàbá Ezekiah ti rán ọmọ wọn sí mi o, wípé àwọn á pa mí kí ọdún yìí tó kó tó pé. Ṣùgbọ́n ọ̀rọ̀ èmi àti ẹ̀yin tẹ́ ń wà nínú òkùnkùn, tẹ́ ń tafà sínú ìmọ́lẹ̀ àwọn ọmọ aráyé, tẹ́ ń fi orúkọ Jésù bójú, tẹ́ ń ba body of Christ jẹ́, tí n bá lè sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ èmi àti yín dàbí ẹni fẹ́ kú gan pàdé ẹni máa pa. Tẹ́ ẹ bá pa èmi lénìí, ogunlọ́gọ̀ àwọn èèyàn ò tó dìde títí títí ayé gbogbo yín ó fi bàjẹ́ tán. Ṣé wàá rí ọ̀rọ̀ tá à ń sọ yìí, àwa èèyàn sí èèyàn, ẹ tún mọ bí ọ̀rọ̀ àwọn èèyàn tó ṣe rí níwájú Elédùmarè. Ọ̀rọ̀ wa dàbí ewúrẹ́ tó ń fi ẹsẹ̀ halẹ̀ ní kí ló fẹ́ folówó ẹ̀ ṣe. Gbogbo ewé àtegbò tẹ́ bá mọ̀ wá, gbogbo ògùn tẹ́ bá lè sẹ́ lọ́mọ sá. Àyàfi o, àdàbí tó bá jẹ́ wípé mo bẹ̀rẹ̀ ìtúsílẹ̀ yìí lórí pé mo fẹ́ mọ bàyàn lórúkọ jẹ́. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé torí wípé káwọn èèyàn lè gba ìtúsílẹ̀ lọ́wọ́ yín, tí ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ti wà all over Nigeria wípé ìtúsílẹ̀ ti ń wà fún àwọn èèyàn, àti wọ́ Lámílẹ́kàn yìí àti Ezekiah tó ń rán ẹ wá pé kó wá dúnkokò mọ́ mi.
Ẹ mọ̀ bá Elédùmarè wájú. Wọ́n ti ní pé kí n mọ̀ ṣe díẹ̀díẹ̀ fún yín, torí wípé nǹkan tí ò yí ọ̀pọ̀lọpọ̀ nù yín tó ń lo excuse pé mò ń ṣe pé mò ń ṣe pé, tẹ́ ẹ bá mọ tán send sí mi inú inbox mi everyday, ẹ rí wípé mi ì tí ì gbé wọn rí. Èmi ò dẹ bẹ̀rù, torí pé mi ò wùwé pé, torí wípé ogun ló ń ṣi ni kó èpè ò kì í ṣi ni jà ṣe bí Yorùbá ní gbogbo wa. Ṣùgbọ́n bí àwọn àgbàlagbà kọ̀ọ̀kan ṣe bá mi sọ pé kí n máa fi ọgbọ́n díẹ̀díẹ̀ fi gbé ọ̀rọ̀ mi kalẹ̀ for the purpose of general acceptance, mo sọ eléyìí, mo dánu dúró ná pé bàbá Ezekiah, mo ti rí oníṣẹ́ yín. Ẹ wá mọ̀ fò, ẹ mọ̀ nìṣó, kẹ wá wò bóyá Elédùmarè lágbára ju gbogbo ayé lọ tàbí kò ní agbára. Bí mo ṣe sọ lórí live video wa láìpẹ́, àkásílẹ̀ àtún máa wá tí màá máa play fún wa. Arábìnrin yẹn fúnra àwa sọ̀rọ̀, màá tún ra data fún àwa sọ̀rọ̀. Ṣé kò yé wa jù bẹ́ẹ̀ lọ? Tọ̀, ó dìgbà náà, ire o.
Ó ga ọ̀yin èèyàn, ẹ rí pé àrèjù bẹ́ẹ̀ lọ. Bí Rótìmí ṣe ń pariwo síta, bẹ́ẹ̀ làwọn kan ló yẹ kán ti pariwo síta. Nígbà kan wà táwọn pásítọ̀ MFM kan wà, wọ́n náà tí wọ́n mọ́lé, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo bọ̀. Tí àwọn members tí mind wọn bá ti lock sórí àwọn alàgbà wọn, kò sí ní tẹ́lẹ̀ sọ fún wọn o, kò sí ní tẹ́lẹ̀ sọ fún wọn. Kán ṣubú sínú gutter déédéé ni, kán ṣubú sáàrin títì déédéé ni, kò anything tán bá lè ṣe. Ọlọ́run ṣáà máa ṣọ́ Rotimi Daniel ṣá. Anyway, ó ní oríṣiríṣi àwọn nǹkan àṣírí míì tóun yìí máa mú wá. Ẹ jọ̀ọ́, ẹ ṣáà máa follow page ẹ, kẹ́ máa follow page wa náà. Thanks for watching, bye.